Hello, Mustapha.
Hello, Kevin.
Yeah, èmi ni. Ah, bá mi try láti get code tí mo fi lè detect the ID number, please.
Ọ̀rọ̀ la máa bá wọn sọ o. Kò sí nǹkan míì tá a lè ṣe ju pé ká máa bá wọn sọ̀rọ̀, ká dẹ̀ máa gba àdúrà. Òun kálukú ló ń di tiẹ̀ mọ́ra o.
Ká má ti wà ní ìwọ ọmọ rárá dáadáa, kò rí ẹ as somebody tó wà very important to her life. Àti gbọ́nsìn ìyẹn bẹ́ẹ̀, ìwọ náà àwọn client ẹ ló yọ nǹkan jáde lẹ́yìn.
Gbogbo tẹ́ ẹ̀ sọ yìí ó lọ fà á ní pé kẹ̀kàn bá wọ́gbọ́n dá sí kakàn lè wá òkè ju bá ṣe wà yìí.
Yahoo lẹ everybody, àtolórin, àtọlọ́pàá àti babaláwo, ó lè lẹ́ everybody o, ẹni tí lè bá ń bá ní bàrà wa.
Wọ́n ní ojú òkè ń láṣọ kó má pa, bẹ́ẹ̀ ni ojú òkè ń rárẹwà kó má fẹ́.
Èmi àti mọ́mísí ẹ̀, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa.
Olùrànlọ́wọ́? So ìwọ mọ sí mi lọ́wọ́ lórí bed, àwọn náà wá ń ràn ẹ́ lọ́wọ́ financially.
Lọ́mọ tá a ṣì ń pọ̀n tí ò tí ì já lẹ́nu ọmú, ó ra mọ́tò, nínú ẹ̀ wá ń dùn. Níbo ló ti rówó? Ẹ̀yin Yorùbá náà lẹ sọ wípé ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ̀rọ ojú olè ẹ̀ mú.
Ìwọ ló kù kó jára ẹ̀.
Ọmọ ìyá mi, gbàgbé yẹn, mo fẹ́ kó train mi tán, àti mo fẹ́ kó train kó já mi tán bó ṣe fẹ́ jẹ́ mo ní ìdòwò lọ́nà kan náà ṣáá ni.
So wá rí plus tó ní nínú gangan ni ò dáa. Gbogbo sẹ́tẹ̀yìn bá ti fi oògùn pilẹ̀ rẹ̀, àtúbọ̀tán rẹ̀ dá o.
Ayé yìí tán ànàmọ́nà yé. Nàgbàlagbà jóbélé. Ayé má ní jẹ́ báwọn. Ayé tàbò tí ó kún wá. Ó dẹ̀ tó ń ṣẹ́. Àṣẹ lọ́wọ́ ẹni. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n. Ayé yẹ máa yọ̀ láyọ̀ jù. Ọ̀rẹ́ mi máa fún. Ọjà yìí rẹ̀. Ọlọ́jà òru. Ọlọ́jà òru. Alájọ mẹ́. Alájọ àdáko. Ọlọ́jà òru. Ọlọ́jà òru. Alájọ kan mẹ́. Alájọ àdáko. Rekete níwájú bàbá mi o. Bàbá mi kúrì bò. Ohun tó ṣókùnkùn sẹ́dá bàbá mi rí. Gbogbo ẹ̀ ló yẹ. Àbọ̀ ń rìn láyé, a ò mórí ọlọ́rọ̀. Ẹni tó máa ní máa ní dandan ṣáni, dandan ṣáni wo.
Kí ni ìṣẹ̀lẹ̀ ń bí? Tí wọ́n ń ṣètò ọjí ládùúgbò yìí. Ohun ìlú. Fọlákẹ́. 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 Fọlákẹ́.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Èmi máa ráyè mo sá o, ìláyà máa jẹ́ agbọ́nṣẹ́ kàmùdúnṣẹ́ ojú olóko kẹ́dẹ̀rí kàndúkà.
Ẹ gbà mí. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ bí?
Bí ọjọ́ ẹ̀ sọ́mbọ̀ o.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé n ti ṣe mistake láyé mi báyìí? Ṣé n ti ṣe mistake láyé mi báyìí? Mo sì mọ lálàá pé ẹni náà sọ ilé obìnrin o. Ah! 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 Kí tó lélẹ̀? Kí tó láìsí pọ́n dáná nulẹ̀? Ah! Ah! Fọlákẹ́. Fọlákẹ́. Ah! Ah! Fọlákẹ́. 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 Fọlákẹ́.
Dáre. Dáre. Are you there? Dáre. Dáre. Hey. Hey. Ha. Ìwọ Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀ sí mi báyìí? Dáre náà máa tún ti lọ nìyẹn. Ha. Ṣé mi ò ti ní problem báyìí? Kí ló ń ṣẹlẹ̀ sáyé mi kò yé mi. Gbogbo ọ̀rọ̀ yìí ti sú mi, ó ti sú mi. Kí ló ń ṣẹlẹ̀ sí.
Ọlọ́run fi tán fi fóònù síbẹ̀. Àwọn ọmọ lè lọ fi fóònù sínú yàrá káwọn lọ kán lọ jókòó sí palọ̀.
Ogun.
Ẹ ló bá mi.
Èé ṣe.
Ẹ wàhálà ti wà o.
Oníkíni.
Ìdààmú kan wà nílẹ̀ báyìí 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 báyìí. Tó jẹ́ pé mo gbọ́dọ̀ fojú kàn yín báyìí. Mo gbọ́dọ̀ fojú kàn yín báyìí.
Ṣá máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Kí máa bọ̀?
Mo wà nílé, mo wà nílé, máa bọ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nu. Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nu. Ẹ jẹ́ ń bá yín lé bàá mi, ẹ dákun, ẹ jẹ́ ń bá yín lé o. Ẹ jẹ́ ń bá yín lé o.
Mo wà nílé, mo wà nílé. Èé ṣe kí a nu.
Bá mi, mo ti dọ́kọ̀ délé dání mọ́ o. Mo dọ́kọ̀ délé dání mọ́, mo ti yàn lé délé kà sí nǹkan o.
Kí ni à ń ṣe orí ọ̀dọ́kọ̀délé dánimọ̀ lọ tẹnu mọ́ látàkàn àlewó ló yàn tí ó bu ọ́ lọ́wọ́? Kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ wo sẹ́rí, ẹ̀yin àgbàlagbà lẹ́ni ọ̀sẹ̀ sẹ́rànsẹ́ràn ọlẹ́ni tí jẹ́wọ́ fún. Èmi àti ọmọ girlfriend mi kan tèmi àti ẹjọ́ promise ara wa àjọ fẹ́ fẹ́ra wa lórun jọ dà wá pọ̀.
Obìnrin.
Bẹ́ẹ̀ ni, ó wá jẹ́ ilé ọ̀dọ̀ tiẹ̀ lórun ká mi mọ́.
Kí ló wá ṣẹlẹ̀?
Nígbà tá a wá a ṣeré débì kan, òǹkàlùkù gbàgbé sùn lọ. Bó ṣe di ní òru ni mo ṣáà mi mo kọ́kọ́ ń gbọ́ ohùn tẹ́lẹ̀ díẹ̀, ó dàbí pé mo ń lálàá. Nígbà tó yá, Mo wá rí i pé òun ń lo òkè sí i. Mo ń gbogbo inú yàrá tá a wà, ẹnìkan kò sí pẹ̀lú wa. Ẹ̀kan náà ni mo kàn tó gbọ́ lù pọ́nlá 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 pọ́nlá. Ṣé ṣọ́ọ̀ṣì súnmọ́dọ̀ wa ni láì ṣe kán ṣe night vigil? Ibi tí mo ti tún wọ pálọ̀ pé kí n tún wo pé kí ní ṣẹlẹ̀, nígbà tí n tó fi padà sí yàrá, ẹ̀fẹ́ ti yọ. Mo tún sáré padà sí pálọ̀, nígbà tí n tó fi padà sí yàrá, ẹ̀fẹ́ ti tún lọ, ìrẹ́ ẹ̀fẹ́ mọ́. Gbogbo kìíní wọn dàrú mọ́ mi lójú, wọn á wò pé bá mi, mo ti nǹkan ti fẹ́ ṣe mí o.
Ṣé ìṣe pé wọ́n gbé sùúrù yàrá?
Èṣù kò ní shrine.
Bí wọ́n ti ẹ̀ gbé sùúrù bẹ́ẹ̀ náà, sá farabalẹ̀.
Àyà mi ń ṣe kìkìkìkìkì ní o.
Farabalẹ̀, farabalẹ̀, ẹ̀rọ rẹ tí ń ṣe kìkìkì, ọkàn rẹ ò sáà ní jábọ́. 16. Ire fọ́ ọgbọ́ ọ̀rọ̀ tìlú ọ̀pẹ̀ mọ́ gbọ́ mi ṣìkàràbà akọ́nilọ́nà bí iye kan ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí jù jìàjìà wọ́dọ̀. Àṣírí kan wà ńbẹ̀.
Ibi tí mo fẹ́ kẹ́ lọ gangan lẹ lọ. Sẹ́rí mo mọ̀ pàṣírí kan wà ń bẹ̀. Torí báwo ni yóò ṣe sùn sínú ilé téèyàn kan dédé máa gbáriwo àwọn èèyàn, gbọ́ ohùn lọ́tún, gbóhùn lósì? Nígbà tó yá, mo bẹ̀rẹ̀ sí gbọ́ lù, ẹ̀fín tó bẹ̀rẹ̀ sí yọ. Mo sì wò pé kíní yìí eléyìí.
N tí ojú apẹ́ǹtà ń rí lórí òun, àmọ́ wọ́n fún ọ lọ́sẹ̀ kan, ó lọ rèé fi wẹ̀.
Ìwà ní lọ bẹ̀ mọ́ ń tèmi.
Ọ padà bẹ̀.
Sá.
Ọ padà bẹ̀ o.
Màá tún padà síbẹ̀ ni.
Ibẹ̀ ló ti ń lọ ṣiṣẹ́ ọṣẹ wo bí. Torí tó o bá ti fọṣẹ ń wẹ̀, tẹ́ ẹ bá ti wà pẹ̀lú ra yín, tẹ́ ẹ jọ ṣe tàlákọ̀ọ́kọ́ tán.
Bá mi.
Àmọ́ ò gbọ́dọ̀ jẹ́ ó dìde. Ọgbọ́. Bó bá tún ṣe rìn mọ́lẹ̀ ń bẹ̀, bó wọ̀n kó o.
Bá mi, kò lè work.
Kí ló dé?
Bá mi, kò lè work.
Kí ló dé?
Àkátẹ̀ ní ẹ̀yin ní ìsọkùnrin sìn á ní pé bóyá kò lè yé yín ni. Ó yé yín, ẹ mọ̀ pé tọkùnrin bá ti kọ́ wálẹ̀ kínní, yóò tún pẹ́ díẹ̀ kó tó di pé yóò bẹ̀rẹ̀ sí í gbéra.
Torí ọṣẹ tí mo fún ọ, àlùkì ni à ń pè.
Irọ́ ni.
Ń ṣe ọwọ́ gbàgbé sùn sórí ẹ̀, kínní rẹ̀ ò ní rọ̀. Èmi mo wí bẹ́ẹ̀
Bá mi.
Àǹfààní kankan wà láṣìírí tó wà ńbẹ̀, má jẹ́ ó dìde débi tí ó lọ bomi ara.
Pé tá a bá ti sẹ̀ kínní tán, kí n mọ́tò jó dìde, kí n tó fi kóbó lẹ́ẹ̀kejì.
Ọ̀tán.
Pé tó bá ṣe é ṣe gan, kí n sùn sórí ibẹ̀.
Gbàgbé ara ẹ pátápátá bẹ́ẹ̀.
Bá mi, máa rẹ síbẹ̀.
Ọ̀tán.
Darling, mo ní kí wọ́n bẹ̀ ẹ́ ni torí mo rí kódà ipò ṣì ń bínú sí mi. Jọ̀ọ́ ọkọ mi, má bínú sí mi mọ́. Mo rí pé ó ṣì ń bínú because ó wá sílé mi láti jọ yìí. Mo tún ṣe ń pè ẹ́, ó pick calls mi. Ìtorí ẹ̀ mo ṣe decide pé lénìí àfi kí n wá yọjú sí ẹ. Nǹkan tó bá dé wà mind ẹ, kó sọ fún mi, mo dẹ̀ máa change. Jọ̀ọ́ ọkọ mi, please forgive me.
Fọlákẹ́.
Yes, dear.
Lójú ẹ ó lè jọ pé mò ń bínú, bóyá reaction mi àbí èmi ò bínú mọ́, mi ò bínú mọ́. Dó o lè má rí lójú mi pé bóyá mo ń rẹ́rìn o, àbí pé bóyá mo túraká sí ẹ. Ṣo mọ̀ pé tó bá tán lẹ́nu, ó sì máa ń kú nìkun. Mo kàn ń try láti wá space nínú ọkàn mi láti lè dárí ẹ̀ṣẹ̀ jìn tán pátápátá ni.
Please.
Ilé tó túmọ̀ sí pé díẹ̀ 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 náà ni mo máa máa yọ kúrò lọ́kàn mi.
I'm sorry, please.
Kò sí wàhálà, ó ti tán.
Oh, sure?
Yes, ó ti tán, Ọlọ́run. Àmọ́ má bínú, ó tún kù àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ jẹ́ kó mọ̀.
Okay.
Àbá ni o, kò ń ṣe pàṣẹ o. Ṣo mọ̀ pé bá ti ṣe là ń wí, ẹnìkan kì í yàn ẹ́ lódì. Tí bá sọ tó bá tẹ́ ẹ lọ́rùn, fine. Tí bá dẹ̀ sọ tó bá ní o ò fẹ́, no problem. Ìwọ ló ní decision yẹn, kò sí lọ́wọ́ tèmi. Wọ́n fẹ́ sọ fún ẹ ni pé látẹ̀ni lọ, èmi Ògúndáre o, èmi ò ní wálé yín wá sùn mọ́. Ní tèmi ní tèmi, mi ní wálé yín wá sùn mọ́. Tílẹ̀ bá sú mi síbẹ̀ gan, mi ò ní sùn bẹ̀. Gbogbo nǹkan tèmi àti ẹjọ́ bá jọ fẹ́ ṣe, a fẹ́ sọ̀rọ̀ ni o, a fẹ́ ṣe nǹkan míì náà ni o, ibi ni mo fẹ́ ká máa lò sí. Bóyá ewu mi nìyẹn.
Tó túmọ̀ sí pé o fẹ́ wá sọ́dọ̀ mi mọ́ rárá nìyẹn.
Mm-mm. Ah, ah, mi sọ pé mi ní wá sọ́dọ̀ ẹ mọ́ o. Mo lè wá sílé ọ̀dọ̀ ẹ o, àmọ́ oorun mi ò ní sùn bẹ̀ mọ́ láéláé.
Ta ni mí tí màmá sọ fún ẹ pé nǹkan tó sọ kò lè rí bẹ́ẹ̀? Ọkọ ẹni náà ló lówó orí ẹni. Nǹkan tó bá fẹ́ náà ni màá bẹ fẹ́. Tó jẹ́ pé ìyẹn ni, kò sí problem jẹ́, mo wà okay.
Ṣé o láìpẹ́
Tó bá jẹ́ pé nǹkan tó decide nìyẹn, tó jẹ́ pé decision ẹ nìyẹn, èmi náà ti agree, mi ní choice.
Kò sí wàhálà ń gbà yẹn, kò sí wàhálà. Ilé náà nílé ọ̀dọ̀ ẹ̀. Wọ́n ní ló ní yàrá rébété, ó gba 20 boys tá a bá fẹ́ra wa dénú.
Yes.
Tó bá gbà mí bó ṣe rí mi, wàá fẹ́ mi bó ṣe rí mi náà ni.
Mo tẹ̀ ti gbà, mo ti accept. Okay baby, kó lè mọ̀ pé lóòótọ́ ni mo gbà. Ní èní bí mo ṣe dúró yìí, ọ̀dọ̀ ẹni máa sùn lálẹ́.
Ah, ah, má ṣe bẹ́ẹ̀.
Kí ló dé?
Má ti torí pé o fẹ́ dùn èmi nínú kó o nira ẹ lára. O lè má múra dání tẹ́lẹ̀ kó o fẹ́ sùn bí. Jẹ́ ká fi yẹn síjọ́ mi.
Ah no, kò nídìí kí n máa múra dání tí n bá ní fẹ́ sùn sọ́dọ̀ ẹ̀ náà. Anytime, any day. Kò lè tó gbogbo yẹn. Just give me a few minutes. Let me pick some things inside car.
Kò sí wàhálà.
Abi?
Kò sí wàhálà, no problem.
I'm coming. All right, baby.
Kó o lè mọ̀ pé yẹn o ti tán lọ́kàn mi. O lè lọ gbogbo anything tó bá fẹ́ ṣe lọ ṣe.
Okay, baby.
O ti tán, ìyẹn ti tán, ó ti lọ, ti lọ, ti lọ nìyẹn.
Ah, oh my God.
Sọ ẹ̀ jẹ́ ààrẹ.
Baby. In fact, ilé ìjọ enjoyment lọ.
Ọ̀gá.
I'm tired.
Ọ̀gá. Ó tún yá. Ó yá.
Mo tẹ̀ ń bọ̀, jẹ́ kí n sáré lọ clean because mo èmi ò kí n like tí má ṣe nǹkan báyìí, at least first one.
Èmi ò tí ara tèmi ò tí ì balẹ̀ o, ara mi ò tí ì lélẹ̀ o, mo sì wà ń bẹ̀ o.
Ní sùúrù náà, mi ní ò ṣe mọ́ náà. Ìta kọ́kọ́ ṣe, jẹ́ kí n kọ́ lọ clean up náà.
Irọ́ kẹ́kọ̀ọ́ clean up.
Mo máa dàbí pé èèyàn dọ̀tí.
Wo jọmọ́jọ clean, èmi náà ni mo lọ dọ̀tí, màá clean ẹ̀ fúnra mi.
Ah, oh my God. Oh, baby.
Ẹ̀yin ọlọ́jà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, alájọ ajé yín ti dé o. Ẹ dákun, ẹ wá dájọ́ ajé o.
Alájọ mẹ́, alájọ àdàkọ, ọlọ́jà òru.
Alájọ ajé yín ti dé o.
Alájọ kan mẹ́.
Ẹ wá dájọ́ ajé o.
Obìnrin
Ọlọ́jà dà, ẹ wá dájọ́, ẹ dákun. Ẹ jáde wá kẹ́ wá dájọ́ ajé o.
Bó bá ń dán bírí fún abíyá epo, ọ̀rẹ́ mi máa yọ̀ láyọ̀. Bó bá ń wẹ̀yìn rẹ̀.
Alájọ ajé yín ti dé o.
Ayé lógún, ìdèrè lọ́gbọ̀n.
Ẹ dákun, ẹ wá dájọ́ ajé o.
Kídèrè máa máa dènìyàn torí òṣìkàlẹ̀ dá lọ súwà.
Ọlọ́jà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Ṣé bí lè ṣe kẹ̀dá lọ yíwà padà.
Alájọ ajé yín ti dé o.
Ọlọ́jà òru.
Ẹ wá dájọ́ ajé o.
Alájọ kan bẹ́ẹ̀.
Ẹ wá dájọ́ ajé o.
Ọlọ́jà òru. Ọlọ́jà òru. Alájọ kan bẹ́ẹ̀. Alájọ àdàkọ. Àwọn orí ọlọ́.
Ẹ̀yin ọlọ́jà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Dandan ṣáni.
Alájọ ajé yín ti dé o.
Adélé ayé lójú nǹkan gbogbo wa.
Ha! Ibi lẹ wà tẹ́ ń ṣeré. Èmi alájọ ajé yín ti dé. Kódà mo ti wá yín lọ sínú ọjà. Mi ò bẹ́ẹ̀ nìkankan bẹ́ẹ̀. Ẹ ti ẹ rò bóyá àwọn ẹlòmíín lè débi ọjà yín kọ́ lọ jí yín lọ́jà kù. Ẹ jókòó síbí, ẹ̀ ń ṣeré. Ó dáa náà. Ẹ wá dájọ́ ajé yín o, kémi lè tètè máa lọ.
Ṣé o mọ̀ pé òórùn?
Òórùn bíi ti báwo? Mi ò rún, kò sí nǹkan tó ṣe mí.
Láti èmi lọ, a lè dájọ́ fún ẹ mọ́ o.
Ah! Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ wo bí ẹ má ṣe bẹ́ẹ̀, mi ò rún. Ẹ gbogbo ara mi ò rún. Ah! Mo dáràn, kí ló ṣẹlẹ̀ sí mi? Kí ló ṣe? Mi ò rún.
Ẹ wá gbóòórùn ara mi dáadáa. Mi ò rú, ẹ ṣàánú mi, ẹ jáde wá dára jẹ yìí. Mi ò rú, ẹ wọ mi. Ah, mi ò rú. Kí ló ṣe mí? Kí ló ṣe mí? Yé yé yé. Bí mo ti dọ́jà, mi ò bẹ́ẹ̀ nìkankan. Kí ló tẹ̀ dájọ́ ajé yín?
Òórùn, òórùn.
Òórùn báwo?
Òórùn.
Mi ò rún, ẹ wá dájọ́ yín. Ẹ wá dájọ́ ajé yín.
Òórùn.
Mi ò rún, ẹ dájọ́ yín. Mo mà rògbò. Ẹ wá dájọ́ ajé yín. Mo bí ti bá wo. Àjọ ni mo ní kí ẹ dá, mi ò rún. Kí ló ń ṣẹlẹ̀ sí mi báyìí? Alájọ ajé yín ti dé.
Mísàlọ́ ìkàtà. Kò gbọ́dọ̀ gbé ẹ̀gbìn ẹ̀ wọnú ààfin o. Kò gbọ́dọ̀ gbé ẹ̀gbìn ẹ̀ wọnú ààfin mi o. Ẹ mú ká ẹ lù ẹ lù.
Padà.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí. Ẹ jẹ́ kí n wọlé kí n lọ ṣàlàyé ẹnu mi. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹnu mi. Ẹ wò, ọjà ni mo ti ń bọ̀ ọ̀sẹ̀. Mi ò bẹ́ẹ̀ nìkankan lọ́jà. Ẹni okùn ò dájọ́ fún mi. Mi ò rí ajé kankan gbà wálé. Ẹ jẹ́ kí n lọ ṣàlàyé fún wọn. Ẹ jọ̀ọ́.
Padà síbi tó ti ń bọ̀. Kábíyèsí tèmi ní ò gbọ́dọ̀ wọlé síbí báyìí.
Ẹ má jẹ́ n padà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Padà.
Ah, àfi kí n wọlé kí n ṣàlàyé fún wọn pé mi ò rájé kankan gbà.
Padà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n wọlé. Ẹ jẹ́ n ṣiṣẹ́ fún wọn.
Padà.
Ẹ jẹ́ yé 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 ah ọrùn mi, ah, ẹ̀yìn mi, mo kú yé, apá mi, apá mi, ah, má ti mú, má ti mú.
Fọlákẹ́. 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 Fọlákẹ́, kí ló ṣe ọ gẹ́gẹ́?
Yé yé yé, ẹsẹ̀ mi gbélé gbé sókè, yé yé, ah,
Fọlákẹ́. Òru la wà yìí, Fọlákẹ́, kí ló ṣe?
ara ro mi gbogbo ara mi, yé, ah,
Mo dáhùn. Fọlákẹ́, ní sùúrù. Fọlákẹ́, ní sùúrù, ní sùúrù.
yé yé, ah, mo kú, mo kú, yé, ẹ̀yìn mi, ah, má lọ, wá gbé mi, wá gbé mi dìde, yé yé,
Ọmọ, jẹ́ kí n bẹ́ẹ̀ wò ó. Mo ń bọ̀, jẹ́ mo kí ni mo fẹ́? Kí ni mo fẹ́? Ẹ mo fẹ́ gbé ẹ náà ni. Mo fẹ́ ah, mo dáràn.
ah.
Ẹ wò, ní sùúrù. Ẹ bàbá mi. Bàbá mi. Ẹ̀yin lẹ dá gbogbo ilé ilẹ̀ o. Ẹ̀yin lẹ dá gbogbo ilé ilẹ̀ o. Ẹ̀yin lẹ sọ fún mi pé aṣọ ẹ̀ ti rí bí ṣe ń ṣe nù kó tó di pé mo gbé débì náà, bí ṣe ń ṣe nù ó tún lọ́dọ̀ yín náà kò yí padà.
Lọ́nà Ó yóò yí padà, yóò yí padà.
Màámi, ẹ̀ mọ́ wò mí rà.
Gbogbo ohun tó dẹrù sí lọ́rùn, wọ́n sọ kalẹ̀, wọ́n sọ kalẹ̀.
Jọ.
Bá mi, nǹkan kan mọ̀ gbọ́dọ̀ ṣe Fọlákẹ́.
Nǹkan kan ò ní ṣe. Alákòótó ńlá díjú, alákòótó ńlá díjú. Ògbólógbòó àkùkọ fẹ́ kọ́ ń gbòòrò. Ọ̀yẹ̀ gbòòrò làkánà, ọ̀yẹ̀ gbòòrò làkánà. Ibikíbi tó bá ká sí, jẹ́ kí n rí. Aya mi, ẹ bá ń tì sára, ẹ jókòó sára súnmọ́ bí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Kọjú sí mi.
Wọ́n ní ọkọ̀ ojú sí àwọn.
Ọ̀yẹ̀ dí, ọ̀yẹ̀ là, bọ́yẹ̀ bá là, ọ̀yẹ̀ á dí, bọ́yẹ̀ bá dí, ọ̀yẹ̀ á là. Ẹ̀yà lajú kò rí ná. Ẹ̀yà wọnú kínní.
Kí ló rí?
Chief ni.
Ṣé bàbá rẹ nu?
Kò ń ṣe bàbá mi.
Bó ló ṣe jẹ́ sí ọ?
Olóore mi ni wọ́n. Ọ̀gá iléeṣẹ́ tí mo ti bá wọn ṣiṣẹ́ gbà kan rí, ó ti pẹ́ díẹ̀. Àwọn lélẹ̀.
Ah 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 ah, bá mi, bá mi. Tí èèyàn bá ṣe mọ̀ tán, yóò lè mọ̀ sí i. Ẹ wáyé obìnrin lóde o. Tẹ bá ń dé sí ìbò ní sí, ẹ mọ̀ sọ pé olóore yín ni, aláàánú yín ni, ẹ lè pé ń sádì.
Bébì, mi ò lè parọ́.
Mo ti gbọ́.
Ẹni tí mò ń wò yìí, olóore mi láti tó ti pẹ́, ó ti ṣe mí lóore rí. Ọ̀gá, ₦10 million.
Sókèrè ni.
No, sir, mi ò understand ni.
Wọ́ orígbà tó ti wọ́ ọ́fíìsì ni mo ti rí i pé ọmọ gidi ni ẹ́. Mo dẹ̀ rí i pé iléeṣẹ́ yìí náà ń gbèrú sí i. But èmi ti wá rí lára ẹ pé orí ẹ kì í sin èèyàn àfi káwọn èèyàn kó sìn. Tí ìwà náà bá tún wá help ẹ, á jẹ́ kí ìrìn àjò ẹ lè tètè yá. 10 million yẹn lọ fi establish ara ẹ. Èmi dúró gẹ́gẹ́ bí godfather fún ẹ.
Ah, ah, boss, ah, oh my God.
Gbogbo nǹkan tó bá ti ń fẹ́ jẹ́ kí n máa mọ̀.
₦10 million for me alone.
Ó táwa bá sọ pé àṣe, Ọlọ́run á pẹ̀lú míì tó máa ṣe.
Oh
Ṣé Ọlọ́run ló fún àwa náà?
my,
Nígbà tí kì í ṣe pé bóyá èèyàn kan ló fún wa. A bá ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run bá tún ràn wá náà lọ́wọ́ ń bọ̀ mí.
Oh, bẹ́ẹ̀ni, thank you so much, sir.
Ọlọ́run ló ṣe.
Mo really appreciate. Ní agbára Ọlọ́run, òkè òkè báyìí lè máa máa lọ, ẹ ní wálẹ̀ láéláé. Nítorí òkè lọ́wọ́ afúnni ń gbé. Ẹ wo ọ̀gá, ẹ ní nọ́kọ̀tọ́kẹ́ tó rí kan. Láṣẹ Èdùmàrè. Inú mi dùn gan ni, sir. Thank you.
Oh, no problem. Kó wọ establish ara ẹ.
Oh my God. Okay, sir. Oh my God.
So rẹni tó rí un, òun ni èèyàn abìdíyànyàn, abarapá olórí híóhíó àwọn nu. Gbogbo ohun tí ń ṣe ọ́ pátápátá, gbogbo ohun tó sápamọ́ sínú egungun iṣan ara rẹ pátápátá tó ìdójú ọpọlọ rẹ pátá, ń fàṣírí rẹ̀ hàn.
Bí mo ṣe láàlá yẹn ni mo sọ fún yín o.
Àpẹẹrẹ gidi nu. Àpẹẹrẹ pé àkókò ètùtù ọlà rẹ ti tó nù. Ó ti tó nù. Ńṣe ni kó o má jáfara. Kó o wá ohun ètùtù ká tètè ṣe.
Bàbá, ẹ bá mi ké sáwọn ọmọ yín. Wọ́n bá mi wá èròjà nǹkan ètùtù tí wọ́n ń epo àbí ta ìrówó rà, owó wà ńlẹ̀ tí máa fún wọn.
Ṣé ní ohun táwa gan ti wá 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 tẹ́lẹ̀ tá a ti ń wá tá a rí lò? Ńṣe ni kó o má dáadáa kí wọn náà kó o tètè fojú síta kó o wá. A ò ní dúró o, n ò sọ pé a dúró, ṣùgbọ́n a ti wá tẹ́lẹ̀ táwa náà ò rí. Kó o má sì gbàgbé, kò gbọ́dọ̀ kọjá ọjọ́ 7 lónìí.
Ọjọ́ 7. Bàbá, èmi náà ò ní dúró, ṣùgbọ́n ẹ dá o. Ẹ̀rín ọ̀gbẹ̀rì, mi ò ní fi dá yín.
Ẹ̀rín ọ̀gbẹ̀rì ni.
Èmi náà tún tẹsẹ̀ mọ́rìn, ṣùgbọ́n ẹni ẹ má wò mí ràn. Ẹ má wò mí ràn, ẹ help me.
Wọn ò ní wọ̀ ọ̀ràn, wọn ò ní wọ̀ ọ̀ràn, á gbìyànjú, á gbìyànjú.
Ẹ má wò mí ràn.
Ìdèrè lọ́gbọ̀n ènìyàn lọ sà. Ayé kì í yé ni kídèrè máa máa dé torí òṣìkàlẹ̀ dá lọ súwà láyé onínú rẹ̀ wọn ò tó nǹkan.
Ah, bàbá ni. Hello bàbá.
Ṣífù,
Ah, ẹ wò, Ọlọ́run rí kùn. Mo ní kí n ṣe tán sìn kí n pè yín náà ni.
ń bọ̀ wà, ṣé o ti gbàgbé ni?
Kí ló dé bàbá? Mo ní kí n ṣe tán sìn kí n pè yín náà ni.
Pèmí kẹ̀, pèmí bọ́ o. Àbí kọ́ ọkàn mi lá. Ṣé o ti gbàgbé ni?
Tí mo rò pé ẹ ti bá mi ṣe kò sí wàhálà kankan. Wo bí báyìí ń dùn.
Ọjọ́ má fi iná sórí òrùlé sùn.
Má finá sórí òrùlé sùn. Ok. Máa yọ sí.
Ọdẹ akọ kàn mí là kíákíákíákíá, ó ṣe pàtàkì, ó léwu.
Máa yọ sí.
Abẹ́ máa wọ ọmọkùnrin yìí.
Àbí nǹkan kan ń ṣe bàbá ni? Kí ló ń ṣẹlẹ̀?
Ayé kì í yé ni kídèrè máa máa dènìyàn torí òṣìkàlẹ̀ dá lọ súwà láyé onínú rẹ̀ wọn ò tó nǹkan.
Ah, bàbá, èmi rò pé ẹ̀yin lẹ ti bá mi ṣe, ẹ ti rí kíní yẹn dọ́gbọ́n sí ni.
Irú ọ̀rọ̀ wo rèé? Bọ́ ọ ṣe kí ni? Bí mo ní kó wá, ṣé wọ́n wá ṣe? Ó sì yẹ kó mọ̀ pé ó yẹ kó ti débí.
Ìgbà tí mi ò ti rí pípé yín lọ́jọ́ tá a dá tó dẹ̀ tún ti kọjá, tó bá tí gbogbo nǹkan dẹ̀ tún dùn sí i, èmi rò pé ẹ ti bá mi dọ́gbọ́n kan sí nìyẹn.
N ò dọ́gbọ́n kankan, nǹkan ń dá sí.
Ọ̀ọ̀, nǹkan ń dùn sí ni bàbá.
Kí ló ń tó o tún ṣe lẹ́nu àìpẹ́ yìí?
Èyí ń ṣe nǹkan kan.
Ọ̀ gbèsè kankan.
Gbọ́rọ̀, yàtọ̀ sí pé àwọn òṣìṣẹ́ mi kan mo dá wọn kan dúró, mo tún gbà wọn kan padà.
Ó dá àwọn òṣìṣẹ́ kan dúró, ó gba àwọn míì wọlé.
Bẹ́ẹ̀ni.
Ṣé o wá lè rántí àwọn tó gbà?
Can you please introduce yourself?
Yes, sir. My name is Adewale Adisa.
Adéwálé Adisa.
Adisa.
Eh?
And you, please?
Taye Tayo. Táyé Táíwò.
Taye, okay. And you?
My name is Folakemi Popola.
And you, please?
Fọlákẹ́ Pópóọlá.
My name is Emmanuela Williams.
Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Shefaj Home and Properties.
Yes.
Iṣẹ́ là ń ṣe bí o. Ẹ bá dẹ̀ ti ṣiṣẹ́, ẹ máa gbowó. Ẹ lè máa lọ sọ́fíìsì yín.
All right, thank you, sir.
Fọlákẹ́ Pópóọlá, ìwọ jókòó ńbẹ̀. So ó sì ní nǹkan tí mánéjà máa bá wọn sọ.
All right, sir.
So, you're welcome.
Fọlákẹ́ Pópóọlá àbí?
Ṣé o rí Fọlákẹ́ gangan gangan? Ó ní ìṣẹ̀dá rẹ̀ rọ̀ mọ́ ajé tiẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, kò sì gbọ́dọ̀ kúrò ní àyíká ẹ̀. Ọ gbọ́dọ̀ jẹ́ ó kúrò. Òun gan la lò, òun là á ṣiṣẹ́ sí la tó wọn mọ̀ lọ ilé ajé lọ kájé wá fún ọ.
Ẹ tó bá di pé òun náà wá lọ jáde sí tó fura ńkọ́, ṣé ọ̀rọ̀ ò lè tún bẹ́yìn yọ?
Jáde. Gbogbo iṣẹ́ tèmi ó ṣe kò sí bí ọ lọ, bọ́ lọ ilé babaláwo, kódà kó lọ ọ̀dọ̀ àrọ̀ ni. Ohun kan ṣe tí ó mọ̀ rí ni ògo tí ń bẹ lára tiẹ̀. Kò lè rí nǹkan kan. Torí bí wọn náà ṣe jẹ́ mo ṣe mú gìrì mọ́
Ẹ ẹ̀yin náà gbọ́ tótótó.
Bí ti máa ń dún tẹ́lẹ̀.
Tótótó.
Ìran ká ní gbénu tẹ̀ tí wọ́n ń yọrí ọlá. Ìran èrè ní gbénu àbàtà tí wọ́n ń yọrùn yìí. Ẹ̀yin àgbàdo abẹ́ ìtì, ẹ̀yin lábára wẹ́wẹ́ bí èjì. Ìran a máa ṣe òṣàláwẹ̀. Adúbáfólúndọ́lá tí í ṣọmọ ìrágbìjì. Ẹ̀yin àgbààgbà, ẹ gbé wa gẹ̀gẹ̀, kẹ́ ẹ gbé wa délé owó. Ẹ gbé wa gẹ̀gẹ̀, kẹ́ ẹ gbé wa dépò ọ̀la. Enini ní wẹ̀rí ẹ mọ́. Òjò wẹ́líwẹ́lí ní wẹ̀rí ẹ̀fẹ̀. Òjò wẹ́líwẹ́lí ní wẹ̀rí ẹ̀tù tí wẹ̀rí ẹyẹkẹ́yẹ nínú oko. Ajé ní mọ títà ló ṣe. Ajé ní mọ títà nílàgà. Bí ojúmọ́ bá mọ́, owó apọ̀lápò pélé mọ́. Fọlákẹ́ ọmọ Àṣàbí, ìlú Ajémọlúsì ló wà yìí o. Inú ìlú yìí ló sì máa sùn ní gbogbo ọjà kọ̀la. Bọ́ bá ti wá dijọ́ ọjà, ọ bọ̀ sáàrin ọjà, ọ lọ gba àjọ ajé àdáàkó nítorí Adékọ̀yà. Bọ́ ọ bá ti wá gbà tán báyìí, ọ gbé lọ sọ́dọ̀ alágbà nǹkan ajé, yóò wúre sí fún ọ. Àpò tó fi gba àjọ ajé rè ńgbà ńgbà eléyìí la tọ́nà ńgbà ọmọjú ọ ṣe.
Ah! Ah! Yeah! So, Chief ló wá nídìí ọ̀rọ̀ mi. Ah, ayé mi ti bàjẹ́.
Ayé mà le o.
Ah, ayé mi bàjẹ́ o. Chief!
Ayé mà le o.
Chief ló ṣe mí látijọ́ yìí. Chief ló fi mí ṣoògùn owó.
Ènìyàn lọ rí wọn.
Ah!
Ẹ̀dá adarí wọn nù.
Yeah.
Awo orí nǹkan.
Ah, Ah, mo dárò.
Wo bí?
Oore ni mo rò pé ó ṣe fún mi.
Wo bí, wo bí.
Bàbá.
Bámi tẹ́ bá sọ fún mi pé inú jìn, inú jìn. Àṣé Yorùbá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń yé mi bọ̀ díẹ̀díẹ̀ ni.
Ọmọ aráyé ò fẹ́ àjọbẹ̀ inú àwòtán gan-an. Ẹni apé ó kíni lẹ́yìn ó fẹ̀gbọ́n wọ̀. Ẹni apé ó fẹ́ ni lójú ata ni wọ́n fi sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni ata ni wọ́n fi.
Ojú kan ayé lẹ rí wọn o, ojú kejì rẹ̀ inú kòtò ló wà.
Ojú kejì inú kòtò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi, ẹ má tiẹ̀ já wo ronú tinú kòtò yẹn. Ẹ jẹ́ ká ro etí ń bẹ ńlẹ̀ nísìn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú
Kí ni solution sí tó wà ńlẹ̀ yìí?
Ẹ fọkàn balẹ̀, àárẹ̀ yẹn, ẹ sá lọ ṣe tí mo ní ẹ ṣeun.
Ẹ kí lẹ ní ká ṣe iná?
Mọ́tò tó tóbi tó dáa nínú owó tó kó fún ọgbẹ́ yìí, wọ́n fowó kún lọ́wọ́ ara rẹ̀ o, kẹ́rù díndín ọkọ̀ fún.
Fọlákẹ́.
Kàrà mọ́tò fún Chief.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa gbọ́n bá mi, kò lè work. Kí a lọ ra mọ́tò tuntun 10 nylon ká wá gbé lọ fún Chief. Nígbà téèyàn mú pure water téèyàn lọ sọ́ọ̀sì inú òkun ni.
Jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Gbogbo ẹni tó bá wà mẹ́gbàá tá à ń ṣe presentation di ká wọ́n gba sípè ní.
Ẹ̀rọ má rò lọ bá wọn tẹ́ ẹ bá ra ọkọ̀ òun. Kò sí ní tí ó ṣèyàwó rẹ̀ mọ́.
Jọ̀wọ́ bàbá àti gbọ́ a máa ṣe bẹ́ẹ̀. Wà lọ gbọ́ owó wà lákàntì mi. Gbogbo yẹn wà lákàntì mi wà ló gbà
Bá mi gbọ́dọ̀ bá yín jiyàn.
Jẹ́ ló ṣe ṣàánú mi.
Èèyàn tí ò sí
Ara ni mí o.
Ǹjẹ́ ẹ ṣe nù?
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Fọlákẹ́, pé ojú ẹ̀ yìí ń bàyàn lẹ́rù, ó ń bàyàn lẹ́rù.
Kí ni nǹkan tá a máa ṣe báyìí? Kí ni nǹkan tá a máa ṣe?
Kò tiẹ̀ yé mi náà mọ́ dáadáa.
Kò yé mi.
Kò yé mi náà. Kò yé mi náà. Gbogbo ibi tí ó yẹ kí n wá síìfù sí, gbogbo ẹ̀ náà ni mo try láti wá wọn sí. Mi ò rí wọn. Gbogbo ibi tó júwe fún mi pé mo ti lè rí wọn, gbogbo ẹ̀ náà ni mo ti wá wọn. Ọlọ́run jẹ́ kí n ṣalábàápàdé wọn. A rí wọn.
Ọmọ jẹ́ kí n fojú sunkún ọmọ.
Ẹ ní fojú sunkún ọmọ.
Má jẹ́ bó bá tọ̀ fọ́ sẹ́nu nà mí.
Wọn ò ní lágbára Ọlọ́run, wọn ò ní bọ́ bá tọ̀, wọn ò ní bọ́ bá tọ̀ bọ́ sẹ́nu ọ̀nà yín.
Ṣàánú mi torí Ọlọ́run. Ah!
Ẹ kí ló sọ?
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ
Àwárí lobìnrin wá nǹkan ọbẹ̀. Àwárí lobìnrin wá nǹkan oṣù ẹ̀.
ẹ
Bá mi wá chief kò rí wọn. Má jẹ́ n kú báyìí
ẹ mo ń gbìyànjú mi tí ìsálábàápàdé wọn. Ẹ mọ tí ó ṣẹlẹ̀ mọ́ mi.
Ó ní kò bóun gbìyànjú.
Ẹ nǹkan kan ò ní sí ẹ.
Nǹkan kan ò ní ṣe ẹ́.
Ẹ mọ̀ pé
Nǹkan kan ò ní ṣe ẹ́. Mi ní fojú sunkún ẹ lágbára Ọlọ́run.
mọ́ mi sẹ́rí, mo tẹ̀lé ọ̀rọ̀ bàá mi kan tó ń sọ.
Ẹ mo dáhùn.
Gbolo tó bá jẹ́ pé ibi wà ń bẹ̀, bàá mi ó sọ. Nígbà tí bàá mi ti sọ pé eré ní ó padà já sí pé kò lè kú, ẹ jẹ́ ká nígbàgbọ́ pé kò ní kú.
Mo ti nígbàgbọ́.
Ẹ tí màá kàn tó ṣe ni pé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, màá tún lọ bá bàá mi ni bóyá ó tún láwọn iṣẹ́ míì tí wọ́n lè bá mi sà tí ó fi ọ̀nà tó hàn wá díẹ̀.
Ó ti ń pẹ́ jù. Ẹ bá sọ. Tó bá jẹ́ yẹn náà ni, ẹ má jáfara. Ẹ bá mi ṣe kíákíá kíá. Ẹ lọ bá mi bá bàbá.
Ń bọ̀.
Yéé!
Fọlákẹ́ mi bọ̀. Ń bọ̀.
Fọlákẹ́mi, Fọlákẹ́mi, ṣàánú mi, ṣàánú mi, má jẹ́ n fojú sunkún, má jẹ́ kí mi pẹ̀lẹ́ àná. Ah!
Máa rọra o, ẹni afẹ́ láàmọ́
Ah, manager, mi ò ní fẹ́ kó jẹ́ kí a ṣe ní òrójú ìyá ṣọmọ lóore.
Yes, sir. Thank you, sir.
Mo ṣe ń mójútó iléeṣẹ́ mi lójú mi tí n bá sí around náà, ó máa wù mí kó bá mi mójútó.
Yes, sir.
Because mo fẹ́ travel lọ sí UK.
Okay.
Mo dẹ̀ máa lò tó 6 months.
Okay, sir.
Because mo fẹ́ lọ wo ìyàwó àtàwọn ọmọ mi, kí èmi náà lọ fara yé wọn. Ìwọ náà ṣáà ń fara yé ọkọ ẹ ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, sir. So, a tó gbà òkè tó lọ, sir.
Kò lè pẹ́ ṣá, very soon.
Okay, sir.
Kò pẹ́.
Okay, sir.
So kó bá mi mójútó iléeṣẹ́ mi dáadáa. Ẹ̀hẹ̀. Mi ò fẹ́ ká ṣe ní tí gbogbo wọn máa tètè mọ̀.
Okay, sir.
So after 2 weeks tí n bá ti lọ, so wọ́n bá kàn ní chairman dà, chairman dà, àkàn jẹ́ kó yé wọn pé bàbá ti fò. So nǹkan tí mo torí ẹ̀ fẹ́ rí ẹ fún jù yẹn lọ.
Yes, sir. Ẹ má worry, sir. Ẹ trust me. Màá handle bíbá ìdàdà kẹ́ tó dé.
Okay.
Ẹ ní problem, sir.
Kò sí wàhálà. So kò jù bẹ́ẹ̀ lọ tí mo fẹ́ rí ẹ fún mi.
Okay. All right, sir. No problem, sir. Yes, sir.
Máa rọra o, ẹni afẹ́ láàmọ́ tálámẹ́ni tó fẹ́ ní ló mẹ́ni tó fẹ́ ní.
Ẹ káàbọ̀ sà.
Mo mojú yìí, níbo ni ẹ náà?
Bímbọ́ ní street àwọn Sista Fọlákẹ́.
Òun náà pé mi ò dọ́ tó yẹn, báwo nìkan?
Àlàáfíà ni sà.
Mọ́mì yín kọ́?
Àlàáfíà náà wà.
Èèyàn dáadáa ni mọ́mì yín ò sọ pé ó rí mi pé mo dẹ̀ ní kò kí wọn. Ok, yeah.
Ẹ ṣe wá gbọ́ pé ara Sista Fọlákẹ́ ò yá. Sista Fọlákẹ́ ìyàwó yín.
Ara Fọlá? Fìyàwó lẹ̀, ara Fọlákẹ́ ò yá.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe?
Ah, wọ́n lóyún àbí wọ́n lò wọ́n àwọn kankan báyẹn ṣá.
Bí pọ́n wọ́n lòyàn àbí bí pọ́n lòun. Ọlọ́run á fún lálàáfíà. Ṣé ibi tó ń gbé ẹ̀ náà lóyún gbé?
Ah, ó dàbí.
Ok, no problem. Bá mi kí mọ́mì ẹ̀ ṣùgbọ́n.
All right, sir.
Ó ṣe.
Ẹ take care.
Ok.
Ó dàbọ̀ sir.
Oh, baby. Má bínú sí mi jọ̀ọ́.
Mi ò bínú. Ta lẹni tó ń bá sọ̀rọ̀ látẹ̀kọ̀?
Mo ti mọ̀ kó máa fẹ́ béèrè ẹ̀ náà. Ní tiẹ̀ mọ́ bí mo fẹ́ júwe olórí burúkú yìí. Ó mọ ọmọ kan tí mo sọ fún ẹ pé mò ń fẹ́ nígbà kan kó tó di pé mo pàdé ẹ̀ yẹn. Láì tí parí meeting tá à ń ṣe.
Ẹ mo mọ ibi tí mo lọ wà very important. Mo ní láti máa lọ sínsìn. Ṣó ti yé ẹ?
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Mo máa dàbẹ́ ní kó wọ́ mi lójú àwọn ọ̀rẹ́ mi níbi tó mọ́ rẹ̀.
Àwọn wo ni mò ń wẹ́ lójú wọn náà tó dẹ̀ fẹ́ máa kó sí mi nínú? Kí ni gbogbo eléyìí náà? Àwọn wo ni mò ń wẹ́ lójú wọn jọ? Kí ni nǹkan tó ń sọ tí kò dùn? Mo sọ pé mo níbi tó wà very important tó yẹ kí n dé ìsinsìnyí, ó dẹ̀ tún sọ fún mi pé rọrọrọ àfi kí n ṣe meeting. Má bá ní kí n calm down. I don't like it. O mọ̀ dáadáa. Kí ni gbogbo eléyìí náà? Ah ah, ibi tí mo ń lọ yẹn náà mo kó wà important now. Ibi tí mo dẹ̀ ń lọ, ọ̀rọ̀ owó náà ni mo ń bá lọ. Ṣé nǹkan tí mo fẹ́ bá yín ṣe ń sìn báyìí ṣọ́rọ̀ owó kọ́ ni?
Ìwọ náà ló máa kówó lẹ̀ bọ̀ tí reduce náà.
No, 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 no. Tó bá ti mọ̀ wípé o lè dá ṣe, o dẹ̀ lówó tó fẹ́ ná lọ́wọ́ ló mọ bá wọn ṣe meeting yẹn náà.
Mo ní kó reduce voice ẹ̀ náà ni.
Mi ò lè reduce price mi. Kí ni ìtumọ̀ yẹn náà? Ẹ kí ni ìtumọ̀ yẹn? Wo tí wọ́n bá ti lè dúró, bóyá kan máa lọ. Because ibi tí mò ń lọ yẹn wà very important ju àwọn tó dúró lọ. Àwọn tó dúró sìn, mo fẹ́ náwó fún wọn lórí business wọn ni. Ibi tí mò ń lọ yẹn, mo fẹ́ lọ gba owó ń bẹ̀ ni. So èwo ló wà very important jù? Sọ fún mi ná. Ó dẹ̀ fẹ́ máa fún mi ní stress. What's the meaning of all this? Mo lọ ṣèkó tó wà lórí kó máa jókòó sí ìmọ̀ ìgbìmọ̀ báyìí rojọ́ sí. Ló bá wọn ṣe náà.
Ọ̀rọ̀ tí ń kọ́, ọ̀rọ̀ tí ń kọ́ ló sọ.
Excuse me, kó wá nǹkan mi sọ jàre. Màmá rẹ̀ later. Ah, kí ló dé fún mi ní stress lórí kíni?
No, baby, ò ní.
Ta lọ́kọ, ta níyàwó láàárín ẹ̀ méjèèjì?
Irú ọ̀rọ̀ wo ló sọ yẹn ṣe yẹn náà? Irú ọ̀rọ̀ wo ló sọ yẹn? Kò sí obìnrin máa fẹ́ bínú, obìnrin máa fẹ́ bínú tó kàn ṣe ti ah.
So obìnrin máa fẹ́ bínú ní bó ṣe wọ́ wa pé ta là wa.
Kí ló ń sọ? No, ní agbé business deal wá fún sìn. So torí ò tí ì gbàṣẹ́ ń sìn, a lè ṣe business.
Ọ̀rẹ́ wo bí sórí business tá a gbé wá, Ọlọ́run kàn fẹ́ ká fi mọ nǹkan kan nípa family wọn ni. Baby yìí ti lo ọ̀rẹ́ wa.
Of course.
Yeah, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò ní máa rake níwájú wa, kò tiẹ̀ tún wò pé àwọn ọ̀rẹ́ wà lẹ́gbẹ̀ẹ́. Ìwọ náà dẹ̀ tún wá dákẹ́, o ò lè sọ anything rárá.
Ó ti lò mí bí bá.
Wo, baby yìí ti lò ẹ́.
Of course.
O gbọ́ bó ṣe sọ̀rọ̀ ni. Ó ní tó bá lè finance ẹ̀ fúnra rẹ̀, kó o lọ fún wọn lówó. Because ó ti mọ̀ pé o lówó tó o lè finance, tó fi lè finance ẹ̀. Kò síbi tó ti fẹ́ rí. Owó tó yẹ kí wọ́n máa ná, òun lòun ń lò. Ó wá wú ẹ tán. Wo ọ̀rẹ́, èmi ò ní interest nínú business kankan mọ́ o. I'm out of here. Kó má di pé wọ́n máa padà lo èmi náà bó ṣe lò ẹ́. Súnmọ́ ẹ̀yin méjèèjì.
Kò síbi tó ń lọ.
Àyà máa kú ẹ o. Tó bá sọ fún ẹ pé kó lọ lòyàn bí irú tèmi ni àbí? Ìwọ ṣògùn owó, ó fi àwọn èèyàn, ó fi ń rúbọ nítorí owó. Kí lẹ̀ wá káàkiri? Wọ́n ní kò sí tó ń pẹ́ lọ́wọ́ èèyàn ju ọlá Ọlọ́run lọ. Kí lẹ̀ wá káàkiri tó ṣoògùn kiri? Wọ́n àṣírí ẹ̀ ti tú. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé o fẹ́ lò mí fún oògùn owó ni. Next time tó bá tún ronú kàn mí, tó bá ronú kàn mí, ilẹ̀ á ga jù ẹ lọ. Nígbà tí àwọn ọ̀rẹ́ mi ń sọ fún mi ńgbà yẹn kó dàbí ẹni pé ọmọ yìí ń lò mí ni o, ó dà pẹ́lẹ́ dá mi ló lò. Tí mi ò bá gbọ́ ńgbà yẹn, tí mo bá sọ wípé mo ti yóò fẹ́ àbí mo nífẹ̀ẹ́ ju bó ṣe yẹ lọ, àbí wọ́n ń parọ́ mọ́ ni tí mo wá dúró, ṣé ọmọ kẹ́mi náà máa lò báyìí?
Ah, ó lágbára o. Wọ́n lóyún àti pé be very careful tó rò ní ìsìn ẹni tó ti date rí, òun ni wọ́n sọ fún mi pé wọ́n lò àbí pé wọ́n lóyún àbí nǹkan kan. Be very very careful with girls tó máa mingle pẹ̀lú. Ọlọ́run máa ṣeun o, tọ́lọ́ tètè tú yín ká ní kíákíá.
Ah, Ọlọ́run ṣe gan ni o.
This is serious o.
Orí Ọlọ́run bó ṣe ń ṣe nìyẹn. Ọlọ́run ló ní kí n pàdé ọmọ yìí ń sìn. Ọlọ́run ló ní kí n pàdé ẹ̀. Màá mọ bí mo ṣe máa pe àwọn ọ̀rẹ́ mi.
Ẹ̀yin ọkùnrin náà, ẹ wà very careful. Ẹ wà very careful pẹ̀lú àwọn tó máa mingle pẹ̀lú.
Ó dé.
Ìyá Fọlákẹ́, wá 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 wá.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan. Ah, kí ló máa ń gbọ̀n fara ẹ̀ balẹ̀. Ẹ ó dé gbólúgbọ́n olúgbọ́n mu mọ́ra.
Ẹ jọjọ, kí ni tèmi pẹ̀lú Olúgbọ́n? Olúgbọ́n àti Àrẹ̀sà, kí ni tèmi?
Mo mọ̀, jẹ́ kó yé ẹ. Àgbàlagbà ní ẹ̀fà.
Ẹ wo kúrò jáde.
Jẹ́ ẹ wá. Gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí àgbàlagbà, ó gbọ́dọ̀ ní sùúrù ni.
Kí ló ṣe Fọlákẹ́ gangan? Torí òun ni mo lọ bá mú nǹkan wá ń lé. Gbogbo ìtẹ́ ìsọ yẹ òye mi, kí ni nǹkan tó ṣe? Ẹ sọ fún mi.
Ó ti ń wà òkè, ṣùgbọ́n ká ṣàlàyé fún ẹ wípé bí gbogbo wọn ṣe ń lọ létòlétò ni.
Ẹ ṣe sùúrù o, ẹ má bàgbà jẹ́, àgbà ń ṣòro bí èwe.
Olórí burúkú làgbà ni, àgbà ń ṣí ere ni, ṣàgbà fẹ́ ya wèrè ni. Ẹ kí ni tèmi pẹ̀lú gbogbo nǹkan tẹ̀sán? Ẹ wo kó ìlú ọmọ fẹ́ mi jàre.
Ìyá Fọlákẹ́, Ọ̀rọ̀ kì í tóbi káfẹ́ bá bì í.
Mo ń gbọ́. Ẹ ó yẹ sọ.
Sọ náà ni o.
Ẹ sọ.
Sórí ara Fọlákẹ́ tí ò yá yẹn, bí mo ṣe ń wo ìbóyá ni Fọlákẹ́ ò ti gí fọ.
Ẹ mi ì gbọ́ nǹkan tẹ́ sọ.
Ẹ ò gbọ́, má tún fa wàhálà, kó o ní sùúrù ni. Fọlákẹ́ bóyá ni ò ti.
Yéé! Yéé, mo gbé!
Ìyá Fọlákẹ́!
Mo gbé! Yéé! Yéé, mo gbé! Mo gbé! Yéé, orí mi! Orí mi ẹlẹ́dàá mi! Yéé! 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 Fọlákẹ́mi! Fọlákẹ́mi! Ah, ó ti dá mi lóhùn.
Àì gbọ́ worowóró ajárájà ń kóró, ẹnìkan gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà. Kí ló rí?
Alábẹ̀rù kan ni mo lá.
Ẹ má jẹ́ òrọ̀, má jẹ́ òrọ̀. Àní ọ má jẹ́ òrọ̀. Ọmọ pélé agbára mi lẹ wà yìí ni. Ìwé aláwo ló fẹ́ rọ́ báwọn. Ìyá fọkànbalẹ̀, òmìmì kan kì í milẹ̀.
Fọlákẹ́mi.
Fọlákẹ́mi.
Ó ti dá mi lóhùn. Ó ti dá mi lóhùn.
Kò sí nǹkan kan, ìyá, nǹkan kan kì í sọ̀run.
Bàbá mi, ẹ ti jẹ́ kí wọ́n sọ àwọn àpẹẹrẹ tán rí lójú àlá bóyá ẹ tó lè.
A ní má jẹ ògùn kí a ní sí ọ rí ògùn. Wo bí wọ́n fún ọ lọ́sẹ̀ kan tó fi wẹ ọmọ yìí. Ọgbọ́n wọ́n bá sì ti wẹ̀ lọ́sẹ̀ náà tán, ṣáká ọmọ ṣáká lára á dá, ṣáká lára rẹ̀ ó dá.
Ẹ ṣé bàbá.
Fọkàn ara rẹ̀ balẹ̀, ilé mi lẹ wà, ẹ gbọ́.
Ṣé wọn sí aráàndì náà ni? Ó mà ga ọ, ó ga ọ.
Ẹ rọra o. Ẹ jọ̀ọ́, ta ló béèrè?
Ẹ̀gbọ́n, Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé mi mọ̀ bẹ́ẹ̀ ṣe jẹ́ sí àwọn tán nílé? Àwọn tó nílé ni mò ń béèrè.
Ah, ok, èmi ní security ilé, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ní security bí?
Yeah.
Good. Mo fẹ́ rí chief gangan ni.
Ah, chief?
Bẹ́ẹ̀ni.
Chief ti travel.
Ah!
Wọ́n ti travel láàárọ̀ yìí.
Àmọ́ dídé wọn kò ní ju bí ọwọ́ alẹ́ yìí náà lọ.
Ah, ẹ pa mí lẹ́rìn. Ìlú òyìnbó lọ lọ, wọ́n lọ wọ wọn ìyàwó àtọwọn ọmọ wọn ni.
Ìlú Ah!
òyìnbó. Oṣù 6 ló máa lò mẹ́.
Ìlú òyìnbó ti jìnnà, ẹ̀ bá wọn jẹ́ kan lọ. Ah, ìlú òyìnbó jìnnà 6 months.
Ṣé kò sí?
Wọ́n fẹ́ lo gbogbo visa tán ni.
Ẹ ṣe sọ̀rọ̀ báyìí. Èèyàn náà fẹ́ lọ wo ìyàwó àtọmọ òun ẹni 6 months jìnnà. Ṣẹ́yìn lẹ́ẹ̀ bá sanwó físà ni?
Ah! Kò lè yé yín tí mo gbẹ̀rẹ̀ sọ̀hún. Kẹ́ máa lọ, kẹ́ máa lọ.
Ẹ wò, ẹ wò, ẹ wò.
Kẹ́ máa lọ. Láíláí ẹ má dà sọ̀rọ̀ mi mọ́.
Ṣé ẹ máa gbọ́ mi? Èmi ń play ayò ń bẹ̀ yẹn ni. Bí mo yẹ rí ni mo ṣe ń bọ̀.
Àní tí mò ń sọ fún yín ni pé kéèyàn gba visa 6 months, kó lo 6 months náà, èèyàn ti overstay. Ni mo sọ fún yín pé kò dáa, lílọ kò dáa tó o.
Ẹ wò, ẹ wò.
Kò dáa tó. Ẹ ní nọ́mbà tẹ́lẹ̀ bá mi pè Ẹ wá ní sùúrù ẹ̀gbọ́n, ẹ wá.
Ó bá tàkẹ́ máa lọ. Ẹ wò, ẹ
Bàbá rèé. Bàbá o. Ẹ ra sà. Èmi máa ń travel, mò ń lọ UK.
Traveling kẹ̀?
Mo fẹ́ lọ fara mọ́ àwọn ọmọ yín àti ìyàwó yín bí oṣù mélòó kan.
Ibi tó dé ń dúró. Dúró báwọn, dúró.
Ah, kí ló ṣẹlẹ̀ sà?
Ẹ aṣọ tibí tá a ṣiṣẹ́ sí la ń kọ́.
Ẹ ilé laṣọ ti bí yẹn náà wà.
Ẹ ọya yí padà báyìí, kọ́ ọ lọlé, kọ́ ọ lọ gbé wá kẹ́kàn mi láà ní ìsìn ní ìsìn. Ṣé ọmọ pé ó léwu ni?
Ah!
Má kọ̀ bá mi. Ah, ọ sọ mí di babaláwo èké ni. Ọjọ́ ọjọ́ mo ti ń ṣiṣẹ́ kò bọ́ fọ́ mọ́ ń lọ rí. Kò túká mọ́ ń lọ rí.
Ok, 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 ok. No problem. Mo ti gbọ́ sà. Mo ti gbọ́. Ah. Oh. Báwo la ṣe fẹ́ ṣe o? Wọ́n máa tọ̀n padà o. Wọ́n máa tọ̀n padà. Mo tún ní láti sáré ṣe nǹkan kan ní ilé. Bóyá mo máa change tíkẹ́ẹ̀tì mi nìyẹn o. Máa change tíkẹ́ẹ̀tì mi nìyẹn. Ah.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, bóyá kẹ́ máa lọ o. N fẹ́ jáde, èmi ò lè fi sílẹ̀ wájú lé mi báyìí náà.
Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí? Nígbà tí ṣe pé bóyá mo tọrọ owó lọ́wọ́ yín pé ẹ fún wa lówó o.
Ọ̀gá mi ló dé padà yìí. Kí ló ṣẹlẹ̀?
Hello.
Ẹ ra sà.
No, mo fẹ́ wá mú nǹkan lé ni.
Ẹ ra sà.
Sí ta làwọn eléyìí tán kàn block wájú yín?
Ẹ wọ́n ní èèyàn fẹ́ rí yín ni sà.
Bẹ́ẹ̀ ni sà, yín gangan ni àwa wa.
Ah, ẹjọ́ mi nílé rí ń sìn. Mò ń wá, mò ń kánjú gan, mo kàn fẹ́ sáré wá mú nǹkan lé ni.
Ẹ wò ó, ṣe rí nǹkan ayọ̀lá náà mú wa. Nǹkan ayọ̀lá bá wà.
Ok, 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 kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe rí, ẹ lè mọ́ rántí ojú mi dáadáa nítorí pé gbogbo ìgbà tí mò ń ṣiṣẹ́ pẹ̀lú yín, mi láǹfààní àti máa rí yín gbogbo ìgbà. Ẹ máa rán àwọn mánéjà sí wa ni. Èmi ti ṣiṣẹ́ ní abẹ́ yín rí dáadáa. Àmọ́ iye àwọn nǹkan tí mo lé ńgbà náà tó jẹ́ pé látara yín lọ́lọ́run ti ní kíkiní yẹn bọ́ sí fún mi. Ọlọ́run ti wá ní kọ́rọ̀ tèmi náà já sáyọ̀, ó já sí dùnú báyìí. Mo wá wò pé ẹni tó lè sóde bàǹtàbàǹtà báyìí fún yàn nígbà tí ò tí mọ̀ pé èèyàn jẹ́ èèyàn kankan, tọ́lọ́run wá sọ wá dé èèyàn, ó yẹ kéèyàn lè fẹ̀mí ìmoore hàn ló jẹ́ kí n wá.
Gbogbo nǹkan tọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan tá a bá ṣe, gbogbo tèmi bá ṣe nígbà yẹn mi ṣe fọ́lọ́run ni.
Ẹ sà, mo mọ̀ pé ìwà yín ni pé kí gbogbo orí tẹ bá ṣe ẹ ìrètí ẹ̀san kankan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ èmi ra ọkọ̀ yìí fún yín.
Bẹ́ẹ̀ni, ọkọ̀ ni.
Ẹ̀yin ni mo gbé wá fún sà.
Ó ra mọ́tò wá fún mi.
Ẹ̀mí yóò lò sà.
Ẹ wẹ́.
Ẹ wò bẹ́ẹ̀.
Kò sí nǹkan tí ó jẹ́ tuntun. Because èèyàn kan kì í ṣiṣẹ́ nílé iṣẹ́ tèmi, Shefaj Homes and Property, kó má jẹ́ pé ó máa dunnú kó ń bẹ̀ ni. So tí wọ́n bá lọ wá ṣe léyìí fún mi náà, kò sí nǹkan tó pọ̀ jù ń bẹ̀.
Ẹ kẹ́ máa wò sà, eléyìí accident free ni sà, factory fitted AC, Ọlọ́run. Eléyìí kọjá wọ́n rọ sí wọ́n rọ.
Àwọn tá a mọ̀ gan tá a ṣe oore fún, wọn ò sẹ̀san, wọn ò wá dúpẹ́.
Ẹ gbogbo èèyàn kọ́ ló mórè.
Ìwọ tá a wá tún wá dá mọ̀ ló tún wá ṣe léyìí.
Àbí?
So mo appreciate ẹ.
Ọ̀dà sà.
So ká ní kì í ṣe pé mò ń kánjú ni, bá ní kó jẹ́ ká wọlé ká tẹ́ra wa sí fàájì kí gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ ni.
Ọkọ̀ ní mọ́tò yìí o.
Téèyàn bá ní billions lọ́wọ́, tó bá fún ní thousands, èèyàn gbọ́dọ̀ mọ iye ẹ̀
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ni,
lẹ́ni tó bá ń ṣiṣẹ́ owó.
bẹ́ẹ̀ni, ah, ọ̀gá mi, ah,
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó lé lẹ́, no problem.
Ọ̀dà ẹ kídà kídà ẹ̀wọ́n lọ́wọ́ àwọn tó ń ṣe bá stupid introduction.
ẹ má bínú sà.
Bàbá o, bàbá o,
Ọ ti dé.
Ah, ṣé màá wá gbóhùn yín máa tún dúró?
Kí lè?
Mọ́tò kan tẹ́yà ọkàn ṣe fi ta mí lọ́rẹ náà tí mo jí ta mí.
Tá ń fẹ́ léyìí tá ọ lọ́rẹ́.
Sẹ́ńsà ni.
Tá ń fún ọ pósí pósí rèé.
Mọ́tò lélẹ́yìn.
Mọ́tò kọ́ yìí.
Lẹ́yìn ò ń ṣe pósí bàbá.
Mọ́tò kọ́ yìí.
Ṣé lóòótọ́ ni pé ó gba kọ́kọ́rọ́ ọkọ̀ lọ́wọ́ rẹ?
Ẹ bẹ́ẹ̀ ni bá mi, bá mi, Ọlọ́run gbọ́ ní tilẹ̀ ní ti Ọlọ́run, èmi kọ́ ni mo wakọ̀ débẹ̀ o. Ẹni tó bá mi wakọ̀ débẹ̀, mo make sure pé mo gba kí lọ́wọ́ ẹ̀ báyìí, mo sì fi lé sífù lọ́wọ́ báyìí tí wọ́n gbà lọ́wọ́ ara wọn fúnra fúnra wọn, wọ́n fọwọ́ ara wọn gbà ní.
Àgádágodo ń bọ̀ lẹ́lẹ́ ògiri àlàpàtì kéwọ̀. Bájábájọ́ bíi akọ olóògbé ọ̀gẹ̀dẹ̀ òmìnir pẹ́ẹ́rẹ́ àárọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Ẹni ní tó lóun ó mú dègbẹ́ ògbẹ́dẹ́kẹ́tẹ́ rẹ̀ lódò ìràgbé ń tójú fìrẹ̀ ìjógùn.
Bá mi, bá mi, bá mi, nǹkan jẹ́
Ẹ má fọwọ́ kan, ẹ má fọwọ́ kan o, ẹ má fọwọ́ kan o.
bá mi.
Ẹ̀wìnrìn, ọ̀tá, ọ̀rà, òpèsè ara jẹ́ kí ìran ó máa járó lọ́hùn.
Ayé ní jẹ́ bẹ́ẹ̀. Bó bá ń dán bírí fún wa bí epo ọ̀rẹ́ mi máa yọ̀ láyọ̀ jù. Bó bá ń wẹ̀ ẹ̀yìn rẹ̀ tún máa fúnra torí ayé lógún ìdèrè lọ́gbọ̀n. Ayé kì í yé ni kídèrè máa máa dènìyàn torí òṣìkàlẹ̀ dá lọ súwà láyé onínúure wọn ò tó nǹkan. Ṣé bí ló ṣe kẹ̀dá lọ yíwà padà? Ayé sáré ọlọ́jà òru, ọlọ́jà òru, alájọ kan bẹ, alájọ àdàkọ, ọlọ́jà òru, ọlọ́jà òru,
Kí wọ́n máa járó lọ́hùn tí yín ọ̀ta ẹ ṣòfò dànù.
Bá mi, bá mi, ẹni fi lé mo ti kẹran báyìí, mo dáràn, mo ti dáràn,
Wọ́n kàn balẹ̀.
Mo gbé bàbá.
mo dáràn.
Ó sì o, bàbá ó ti sí, ó ti sí, ó ti sí.
Fọlákẹ́, Fọlákẹ́, Fọlákẹ́,
Fọlákẹ́, Fọlákẹ́, ṣé o ti rí mi?
Ọmọ mi, mo ti dá òkò padà sí àwọn tí wọ́n sọ.
Orí mi.
Ẹ ibi tí lọ lé oníbi.
Wọ́n ti forí sọpọ́n.
Ẹlẹ́dàá mi.
Bá mi. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ má jẹ́ kí nǹkan kan sọ ọmọbìnrin yìí. Olóore mi ni, olóore mi ni.
Obìnrin, òró là bẹ́ sin, òró là bẹ́ fọ̀n, ìwọ́dà ọwọ́ rẹ̀ dà, náwó rẹ̀ sókè. Pàdé mi ndé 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 ndé. Ǹdé ya mú nǹkan rẹ lọ, mú nǹkan rẹ lọ, mú nǹkan rẹ lọ. Ìyá.
Bá mi.
Ayé yìí tán ànàmọ̀nà yìí. Nàgbàlagbà jóbélé. Ayé má ní jẹ́ báwọn. Ayé tàbò tí ó kún wá. Ó dẹ̀ tún ṣẹ́. Àṣẹ lọ́wọ́ ẹni. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n. Ayé yẹ máa yọ̀ láyọ̀ jù. Ọ̀rẹ́ mi máa fún. Ọjà yìí lẹ̀. Ọlọ́jà òru. Ọlọ́jà òru.
Alájọ mẹ́, alájọ àdàkọ. Alájọ àdàkọ. Ọlọ́jà òru, ọlọ́jà òru. Alájọ kan bẹ́, alájọ àdàkọ. Rekete níwájú bàbá mi o. Bàbá mi kúrì bò. Ohun tó ṣókùnkùn sẹ́dá bàbá mi rí. Gbogbo ẹ̀ ló jẹ́. Àbọ̀ ń rìn láyé, a ò mórí ọlọ́rọ̀. Ẹni tó máa ní máa ní dandan ṣáni, dandan ṣáni. Wo adélé ayé lójú nǹkan gbogbo wa. Ọjà kan bẹ, àná dòru ni ọlọ́jà òru, ọlọ́jà òru ni alájọ mẹ́, alájọ àdàkọ, ọlọ́jà òru, ọlọ́jà òru ni alájọ kan bẹ́, alájọ àdàkọ. Obìnrin kìtì láyé, ayé yìí a máa nà ọmọ nà yẹ. Anagbalagba tara pìrì, ayé ní jẹ́bẹ́, ayé ní jẹ́bẹ́. Ó bá ń dán bírí fún abíyá epo, ọ̀rẹ́ mi máa yọ̀ láyọ̀. Bó o bá ń wẹ̀ ẹ̀yìn rẹ̀, tún máa fúnra torí ayé lógún, ìdèrè lọ́gbọ̀n. Ayé kì í yé ni kídèrè máa máa dènìyàn torí òṣìkàlẹ̀ dá lọ súwà láyé onínúure wọn tó nǹkan. Léṣe bí léṣe kẹ̀dá lọ yíwà padà ayé sáré. Ọlọ́jà òru, ọlọ́jà òru, alájọ kan bẹ, alájọ àdàkọ. Ọlọ́jà òru, ọlọ́jà òru, alájọ kan bẹ, alájọ àdàkọ. Òjijì ẹni ní, òjijì ẹni ní ká finú tán. Bó bá ń ṣe é, máa rọra o. Ẹni afẹ́ láàmọ́, tálámẹ́ni tó fẹ́ ni. Ta ló mẹ́ni tó fẹ́ ni? Inú dẹ̀ jìn gan níṣẹ́ o. Kò jẹ́ ká imú níkà o, kò dẹ̀ gbóòórùn wá ṣe bí. Má ṣe gbára lé nìyàn, ènìyàn wáyé. Má ṣe gbára lé nìyàn, ènìyàn mọ̀lẹ́. Má ṣe gbára lé nìyàn, ènìyàn ayé. Má ṣe gbára lé nìyàn, ènìyàn lè. Ayé ní rọ́ọ̀nì níṣẹ́ ká lọ ká mọ̀ dé mọ́. Ayé le. Ènìyàn níjà níbi rẹ̀. Ayé le. Àrùn ọmọ níṣẹ́ dé torútorú. Ayé le. Ẹni àfinútọ́ ò ṣe é gbára lé. Ayé le. Ẹni àní ó fẹ́ ní lójú ó má ta ẹ̀nà. Ayé le. Mo máa bá kún mi múlẹ̀. Ayé le. Bí n bá lọ sóde bí n rántí. Ìgbà ìran máa rán létí pé èèyàn wọn mo bá kún múlẹ̀. Ayé. Ọlọ́jà òru, ọlọ́jà òru, alájọ kan bẹ, alájọ àdàkọ. Ọlọ́jà òru, ọlọ́jà òru, alájọ kan bẹ, alájọ àdàkọ.
Wọ́n ní wọ́n ń wá mi kiri. Ìbà fáwọn ọmọ no point no bra. Alọ́ba fresh. Takara ma pọ́nbele ibala júbele pọ́nbele ibala lala. Mo ré mọ́
Ẹ wọ̀. Ọlọ́pàá àwọn guys yìí wá clear àwọn cups ẹ ṣe tán kó lẹ́lẹ́jà ń tà.
Ṣàánú mi, àbúrò ẹ ní ọmọ bíbí inú mi ní òun the purpose solution ni mo ní. Àwọn nǹkan òun ti pẹ́pẹ́yẹ.
Ọmọ tó bá máa sìyàn, tó bá máa gbèyàn, ọmọ gidi èyí tó yàn máa jẹun ẹ̀ oníṣìwò yìí máa ṣe orí burúkú náà.
Owó tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ó máa fi mọ rẹ̀ ni. O mẹ́ni tó ń bọ̀ wá bá.
Ta ni ẹ́? Èmi Mamarazi ni.
Ṣé tọmọdé bá wà láṣọ bí àgbà, ṣó lè lákìsà bí àgbà ni?
Ó rò ó ní máa ń dẹ̀ pé ẹgbẹ̀rún Sàámú tiẹ̀ lè Sàámú Ọlọ́run lọ́wọ́.
Hand over case ẹ̀ fún Mamarazi.
Àlọ́ mo yín bá mi fi gagbága ní sẹ́, ọmọ tèmi gbẹ lẹ́yìn tí wọ́n fi ń gé mi jẹ.
Jọ má bójú mi jẹ́ ọkọ mi.
Má fọ́, Mamarazi máa jáde tán ni.
Àwọn tó ló gbà lánàá, wọn ò lè tán lè ní kó jẹ́ káwọn ló gbà. Ìwọ ò mọ̀ pé eégún tó bá kọ́kọ́ jó máa wòran gbẹ̀yìn.
Ṣó dẹ̀rọ kò lè mú jẹ ṣá? Tó bá mọ̀ pé ò fẹ́ kú fáwọn tó ní ẹ́.
Ṣé pé lóyún báyìí ni? Lọ kó má bàa tiẹ̀ lọ.
Mo dára.
And so it begins. An epic story of mankind, inspired by real events. Are you ready? No one knows the secret.
Ṣùgbọ́n wá ní ọkọ̀ tòun ní ẹ̀yìn Olúwatóbilọ́ba Hasan. Have you ever heard the name on earth before?
Òyìnbó lórí burúkú yìí náà wọ́n fi ṣe yín ni.
Mi ò láìpẹ́, ẹ máa ń bá mi sọ̀rọ̀ yìí. Ẹ kàn máa bá mi sọ̀rọ̀ ẹni àmọ́ máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọmọdé ni mí. Kí ló ṣẹlẹ̀? Mo ti dàgbà náà, adult ni mí, ẹ máa bá mi sọ̀rọ̀ ẹni àwọn. Mi láìpẹ́, ẹ stop, ẹ ká ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́.
Alára sọ para òru. Mo ní ó kó àìsàn, ó kó àìwò. Kí ni problem ẹ bẹ́ẹ̀?
Òun lánàá, òun lè ní bí ẹkún àpọ̀kọ̀jẹ́. Kí ló dé tí gbogbo ọ̀rọ̀ ń sì lórí Abímbọ́lá bí alábàáhùn? Kí ló dé náà? Ẹ wo, mi ò bá tẹnìkan jẹ́, kẹ́nìkan má bà tèmi jẹ́ o.
Picture fẹ́ràn mi ni mo fẹ́ kẹ́ bá mi tẹ̀lé. Anywhere tó bá rìn sí, ẹ bá mi tẹ̀lé. Tó bá ń kúrò nílé, kẹ́ tẹ̀lé. Tó bá ń padà bọ̀ wá sílé, kẹ́ tẹ̀lé. Gbogbo information ẹ̀.
It's so funny. I mean, kò sí èèyàn kankan bẹ́ẹ̀ yẹn tó lè fún wa ní exact description èèyàn tó wá drop fún yẹn síbẹ̀ yẹn.
Yorùbá bọ̀, wọ́n ní tí náà bá tán láṣọ, ẹ̀jẹ̀ òkè ń tán lè kàn. We need to intensify our effort. At least àti ní headway kan àti rí fún wọn.
It's been days that sister mi tiring. Káì sọ pé anybody pé ń sìn tán béèrè fún ransom àbí nǹkan. A máa mọ̀ pé òkè bí báyìí náà wà, wọ́n kidnap kankan báyìí náà fẹ́. But ààrẹ anything, nobody is calling, nobody is doing anything.
Ibi tó ta kókó sí náà ni.